Eléyìí ni kò fún mi, eléyìí, eléyìí, ẹ̀. Eléyìí.
Ẹ ti wá náwó báyìí.
Ó ní kò fún mi. Aṣọ kì í bọ̀ mí lẹ́nu nìkan sí ọ ni.
Dábàá ṣọ́ra yín ni.
Ó yá, tún kó wá tó wá fún mi ní ohun ọ̀fẹ́ yùn, fún mi lélẹ̀, eléyìí, eléyìí, eléyìí. Ó yá.
Ẹ máa náwó kan tó ṣe wọ́n tó ń tọ́.
Ó yá, fún mi, ó yá, pàǹbọ̀ bẹ́ẹ̀.
Ẹ sì gbọ́wọ́ kúrò àbí kí ló wá dé?
Wọn ò fẹ́ lè, wọn ò fẹ́ yọkó yọkó yọkó, wọn ò fẹ́ yùn, wọn ò fẹ́ yùn, wọn ò fẹ́ yùn, wọn ò fẹ́ yùn. Yá, bá ń bọ̀ bẹ̀ sí, bá ń bọ̀ bẹ̀ sí, méjì nǹkan ti tó. Wọn ò fẹ́ jẹran púpọ̀, wọn ò fẹ́ jẹran púpọ̀. Mo ti, ó ti wà, ó ti wà, ó ti Wọ́n bá fẹ́ jẹ ayọ̀ kan sí i, ó ṣàmọ̀ kí mo láìkẹ́ ẹja, ó ti tó bá, ó tó bá.
Ṣé bá yín fẹja sí i? Bàbá Ìṣọ̀lá, ṣe rí ẹ wá, ẹ wò, mò ń sọ yín bí mo ṣe wà nínú kíṣìn. Tójú tí yẹn lápá fi ń ríran. Ẹ jẹ́ ká fúnra wa lọ́pọlọ lórí dòdò yẹn o. Ẹ bá dà over book dòdò dòdò sínú ìrẹsì yín, kẹ́ wá kó gbòdò kẹ́ kó jẹ tán o.
Pé òrẹ́ ẹnu ẹbí dòdò, ó fóúnjẹ ṣe dòdò mélòó ni mo mú bẹ̀ báyìí?
Ó ti ó
Wọ́n ò tiẹ̀ tí ìbúdòdò kankan gan tó ti ń pariwo láti inú kísìn. Oúnjẹ ṣẹlẹ́ṣe.
Oúnjẹ gbé ìṣubú.
Oúnjẹ ṣẹlẹ́ṣe.
Oúnjẹ gbé ìṣubú ọ̀rọ̀ ṣàlá. Oúnjẹ YouTube dé àgbẹ̀. Abẹ́ máa gbọ́.
Ẹjọ́ rẹ kọ́. Àjọ fìdígbò ní tómi tí mo ń fàrífín ni ṣèbáṣejọ́ ń jẹ lórí tẹ́bìlì kan náà ló fàrífín.